Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Umbrella lẹ́wà. Àwọn ọ̀gá kan sọ pé n tó ṣe ò dáa. Àwọn àgbààgbà tá a ṣẹ̀jọ́ yẹn náà, nígbà tí Tampan sọ̀rọ̀ tó mú ní ẹ má bínú bí mo ṣe bú yín, wàá gbógun jáde. Àyà mi ò já o, òye àyà mi ò jọ láti fling òbò mi o. Hey. Ó kò dà kò wá gbà sí mi o. Ẹ o, wọn níṣẹ́ ìyá nìyẹn tó ń bòbò ìbí kọ́ mọ́ bá àdìjà lọ́lọ́run ṣe di bákẹ́tò bò olóbò. Òbò ya tiẹ̀, gbogbo òbò ló níṣèpò oríṣiríṣi. Òbò mi ní ebi mo lòbò mi tí mo fi ń wọlẹ̀. Ó rò pé kádìpọ̀ òbò mi sì wúlò ní èmi ní òní sọ̀rọ̀ òbò, òbò tó ti kú tògótògó. A ní ẹ dáàbò. Ṣé sisi lè gbọ̀nyàn yọ̀ wá báyìí? Ọ̀yàn mi ní orí rẹ̀ ní olórí burúkú, ọmọ òṣì, olójú kúrú náà. Tí n bá fi lọ́pọ̀ òga, tí n bá pa méjèèjì papọ̀ lé lórí, wàláì wàá di abẹ́rẹ́ òkínní ni wọ́n máa máa wá ẹtì ni. Ọlọ́run á ṣe ọ̀gá ẹ̀ tó yẹ kó wẹ̀ àfihàn òjẹ́ yẹ kò lè rí abẹ́rẹ́ ńlẹ̀ẹ́lẹ̀. Ntí so ntẹ́ ẹ̀ bá rí rí, kí mo sọ fún yín, ntí ẹ̀ bá rí rí ẹ máa rí o. Èmi ò lójú tì o. Ìyá over 60, kí ló wà bí ojú ta àwọn àgbàlagbà wọn jìyà ní pé kíní kan jẹ báwa tá à ń fún yín lówó tẹ̀ fi ń ṣe fíìmù yìí ni. Bó làwọn àgbàlagbà ṣe jìyà? Ẹ sábọ́gẹ́ wèrè, ó rò pé mi ì ní mú ẹ, o bá falà jù yẹn lọ. Ṣó ti rí rẹ? I'm blocking you now. Sórí ẹ tún ti sáré lọ sí mi, ẹ ti sáré sí mi, tún lọ sí mi wà block, block. Ọmọ fàlà yẹn rò pé mo ti wọ́n ti kọ́ mi wọ́n ṣe ń fàlà gbọ́rọ̀ tí ẹ ti sórí block. Kí mo sọ fún yín, when I block you, you will come back. Ẹ mọye ẹsà bọ́gẹ̀tì wọ́n ti ṣí bí ẹ̀mẹ́ta. When I block you, olórí burúkú àwọn tó pé ìyàwó ilé yín ẹ̀ẹ́dì ìyàwó táfìfẹ́ ni gbọ́dọ̀ ah ah, ó ga o. Word and opposite tọ́tọ̀lá tọ́lẹ̀t ọkọ rí báyàwó wá wà níbà àwọn àǹtí kúbúrà. Èmi ò lójútì. Okay, Ọláìyá is not ANTP. Okay, sorry, Ọláìyá. Ẹ sábọ̀dé yan Gaddafi, you are block. Àwọn orúkọ tó ti kú, àwọn orúkọ tí ò lógo, ẹ má máa lò bíbà. Jọ́ mo ti ń ṣe ṣáàtì tí mo dárúkọ yẹn bíbà. Àwọn orúkọ tí ò lógo tí mi fẹ́ kán rí mọ́ mi. Ó lè lọ. Èmi tí má block kan lórí Facebook ń lọ sí mi. Tó ti rí? Kí ni jẹun fọ́tò ẹ̀? Ṣé ó ti rí? Block, block for mentioning Gaddafi. Block, block, block. Mo dájú burúkú burúkú. Èyí tẹ́ lè sọ pé mo ti bà yé àwọn ọmọ mi jẹ́. Ìyá tó bá ba yé ọmọ rẹ̀ jẹ́, ṣé ó lànà ọmọ ẹlòmíì, lànà ọmọ ẹlòmíì? Èmi náà ò bá ti yín jẹ́. Join together lájọ fi ṣe. Mo dájú ni mo ṣe bà yé ọmọ mi jẹ́. Kéde tí ń táyé yín ò gbọdọ̀ bàjẹ́. Ọláìyá mugbó lọ sí Ghana. Wọ́n ní Ọláìyá ẹ̀fọ́ Ọláìyá lẹ̀. He said is the damage. Ẹ̀fọ́ Ọláìyá lẹ̀ wàá ṣeré ìyá mi. Ṣé ẹ rí owú jíjẹ ìlara? I will keep repeating it. Pé tẹ́ ìfi lè rí Yorùbá nation gbà nìyẹn. Kí ló dárúkọ first shot tó kọ́kọ́ ṣe? Kí ló dárúkọ Tampan president fún? Àwọn gangan lẹ fẹ́ wá fún. Ó ní Tampan president wa ó lọ ń bẹ̀ ṣé òye olórí burúkú, òye olóṣì ní ó tẹ̀ tí olórí burúkú olóṣì gateman, gateman tí òjọba rí nínú fíìmù kò wá mọ́tò bí ó ṣe gateman yóò ṣe driver. Ọ̀kan fi ṣe bíríkìlà, bírí sọ pé wọ́n ti gbọ́ orí pé ògbógo wá láti kékeré. Wọ́n ní wọ́n wá ń lo àwọn tó dé báyìí nínú tíátà tó ń ṣe àgbọ́pá ni o, mò ń gbọ́pá fún wọn ni o. Àlọ́ òṣòríire jọ wọn ti bí ẹ̀ ìyá tampanu jáde ibi kọ́ ni wọ́n bẹ̀. Ṣé mo ṣẹ̀ wọ́n ni àbí wọ́n ṣẹ̀ mí? Wọ́n wá fún settlement ni. Ẹ mọ rate tán fi blog wọn, ẹ lọ wo YouTube. Wọ́n bú wọn, wọ́n bá wọn Jídé Fẹ́mi Adébáyọ̀, bàbá ẹ̀ nǹkan kan báyẹn, Sàlámì fún tán ṣe ń jọ yẹn. Bàbá yẹn dé, wọ́n dẹ̀ ronú pé wàdà wípé ókè o, àwọn fẹ́ peace o. Adẹ̀ bá wọn parí ẹ̀. Ìwọ adẹ́kẹ́ ẹ̀jẹ̀ ẹ mo ti ẹ̀ rí ẹ gan, mo wá ẹ, o ti wá sọ mí di ààfin portfolio, o sọ mí di kíni, o sọ mí di ààfin. Bóyá tó bá ga díẹ̀ màá rí ẹ.
Má tàn gbọ́ tó ń jù sí mi mú pé ta ló ń ṣe èmi náà dáàfin ni. Olórí burúkú, ọmọ tí wọ́n sanwó ìdàgbàsókè fún. Wọn ò sanwó ìdàgbàsókè fún yẹ ò bàbá àti yẹ ò san táàkì. Tó máa san táàkì gbà tán lóyún ẹ̀ ni ò ní di kàn mọ́lẹ̀ kàn mọ́lẹ̀ àṣì géètì kàn mọ́lẹ̀ àgbé ọ̀ papọ̀. Àwa tá a dẹ̀ jáde fún ẹ nì. Àwa tá a jáde fún ẹ nì. Nígbà tí ó wá parọ́ bó ṣe parọ́ mọ́ ẹ bọ̀bọ̀ tó ń gbé ẹ, wọ́n dẹ̀ sọ orúkọ bọ̀bọ̀ yẹn fún mi láìláńdì lẹ́ni yìí o. Bọ̀bọ̀ yẹn ó ló fẹ́ ra mọ́tò ṣàkì í ṣe bí ọ̀rà. Bó ló ṣe fẹ́ ra mọ́tò lórí kàn mọ́lẹ̀ ẹ̀ṣí géètì kàn mọ́lẹ̀ agbọ́pọ̀ ọba kàn mọ́lẹ̀ ọmọ ọ̀dọ̀ kàn mọ́lẹ̀. Àlọ́ òṣòríire inú fíìmù ọlọ́lọ́mọ àwọn tó ń jẹ́ kírú ẹ̀ ṣé òun bá yan sùn ṣá. I'm sure pé gbogbo àwọn tó ń bá sùn pátápátá wọn máa regret ẹ. Tó ti gbẹ́ sábọ́ gẹ̀dá ní ẹ̀rí àdídè kango èmi ni mo wà irresistible. Ìwọ náà tó ń lọ, má wọrí. Mo máa overwork àwọn haters mi. Èmi ò lè ti torí yín kí n sọ pé no comment no. Ṣó ti rí? Wọ́n tún ti sáré lọ sí mi. Block. Block, block. Àmọ̀ wá ṣe nǹkan o. Àmọ̀ wá ṣe nǹkan o. Ah, kí ló dé? Ọ̀sẹ̀ iṣẹ́ yìí pọ̀ mẹ́. Ọ̀sẹ̀ iṣẹ́ yìí pọ̀ o. Ẹ̀sà bọ́ gẹ̀pọ̀n mọ́lẹ̀. Ọ̀gá mi, ọ̀rọ̀ gan ò dá lẹ́nu ẹ̀ tó wá ń ṣe fíìmù. Ṣé òpó máa ń kálẹ̀ ni nígbà tó lédè olóṣì ológo. Ibẹ̀ yẹn ni gbogbo àwọn kéékèèké yẹn wọnú tíátà tọkùnrin wọn gan. Ológo olórí burúkú, ó tún wá fẹ́ jáde fún mi lẹ́nìí. Abẹ́rì bọ́sìkọ́rọ̀ tó lọ kó sí ni ẹ bẹ́ń dáńsì lẹ̀ orí bọ́n ṣe jù sórí wọ̀sọ́pù fún mi ni orí ni. Wetin Musa no go see for gate. Èmi ò mú ní láti bẹ́ẹ̀ ṣe ṣáàtì kí n múra wá fún ẹ̀ náà. Kí ló dé? Ó fẹ́ lọ gbaṣẹ́ wọléwọlé ni. Ó wò wípé wọ́n ti lólówó ní ìyá yìí o, jẹ́ ẹ múra bí èèyàn gidi o. Ẹ wo wọ́n ṣe wò bọ̀ bí ẹni tí máa ṣe nígbà ATM card lọ́wọ́ rẹ̀. Mo rò wọ́n sọ fún pé ìyàwó ìyèwé corporate ni o, má múra bíi kẹ́tì máa nù. Ṣé ẹni kó múra báyìí rí? Bọ̀bọ̀ súùtù ni. Ó fi sáfẹ́ẹ̀tì ṣe ṣẹ́ẹ̀tì tàbí ẹ̀yà lọ́gbẹ́ bẹ́ńdà. Ó lọ sí, ó wá lọ jí mọ́jú ìyàwó rẹ̀ bí ẹ mọ́jú tó fi ń ṣọmọ rẹ̀ nídìí kan tó dé napi ó ṣọmọ́jú. Wípé ẹ fi lè máa lọ bólówó jà, mo fẹ́ bólówó jẹjẹ, ẹ jẹ́ nọra bẹ́ńdà sílẹ̀ lọ́wọ́ ọmọ Ibo. Njọ́ mo jọ́ta ti mẹ́, kí ló dé? Láìjẹ́ pé ó fẹ́ gbaṣẹ́ sẹkítẹ́ríàtì. Mo bí wọ́n ti sọ fún pé gbogbo àwọn tó máa ń bú ẹ́sà bọ́ọ̀dù o. Pé wọ́n bí wọ́n ti sọ fún pé gbogbo àwọn tó máa ń bú ẹ́sà bọ́ọ̀dù o, illiterate ni wọ́n o. Ẹ̀yẹ ẹ́sà bọ́ọ̀dù sì ní ará oko ni kò gbé èbò o. Ó múra bí bank manager. Inú mi o. Ṣé ìṣe gate man yìí? Torí pé mo ti bu ní àná, tí mo ti bu ẹ lánàá yìí pé oníkúrọ̀kúrọ̀ ṣé ìyẹn ló ṣe wá lọ sọmọjú, ó tún wá lọ sọmọjú, ó lọ sọmọjú mọ́jú àti ké mọ́jú. Ó tún lo concealer, ó fi concealer. Màá tún jáde fún ẹ lọ́la. Àjọ ẹ kò sí níná tí ẹ̀yin tẹ́ ẹ lógo tẹ́ bá bú mi, ẹ máa máa ní viewers, ẹ máa máa bọ̀ tó lè fi sórí rẹ̀. Lálẹ́ tó lọ sókè máa lọlẹ̀ ni. Exercise nìjà gẹ́fẹ́ mi nílé ayé ẹ tó máa bí aláyẹ rẹ wà gbádà léèsì, ó lágbádá léèsì o, ó ní complete agbádá àfi tó bá wọ bùbá tó bá máa wá next time kí lè mọ̀ pé big man agbádá ni. Má lọ yá o, má lọ yá o, má lọ yá o lọ́dọ̀ bàbá Sùwé. Ṣé o fẹ́ lọ ṣe interview, o fẹ́ gba físà ni lórí pé o fẹ́ bú mi?
Nínú oòrùn ló kọ́kọ́ wọ ṣẹ́ẹ̀tì sáfẹ́ẹ̀tì, ló gbé bẹ́ẹ̀dá sílẹ̀ ti kóòtù. Ṣàkí ṣe bí ọ̀rà, egungun ṣe bí ẹ̀rọ. Tó kò fẹ́ bá bọ̀ pé public figure tó bá máa dẹ́ náà kò ní wọ bìrìsíà, kò ní wọ bìrìsíà, aṣọ ọ̀dọ̀tí ni. Ó ti rò pé pẹ́ tó ti wọ súùtù débi náà bá máa wá ní ìsìn máa lọ kó sí ìsàlẹ̀ àpótí mi. Irọ́, irọ́, kó sí bìrìsíà. Olóṣì olókókóńkóló olókójẹ oníkàpọ̀ òkú ẹ wọ́n ló rè létí. Olóṣì ó fi orí okójó àpàdé iná ni. Abẹ́rẹ́ ni láyẹ̀ kó ń lọ fún interview, ó tún wọ ẹ̀rí, ó tún fly polo, ó tún wọ, ó tún ṣe báyìí. Sórí bó ṣe ń jẹ́ kí n dá mi lójú, sórí bó ṣe ń dá mi lójú. Mo ní láti ṣe bí alákọ̀wé kó tó wá bá mi sọ̀rọ̀. Ókè látọ̀lọ́la, English àti ni mo máa ṣe, English mo máa fi sọ̀rọ̀, English lájọ máa fi sọ̀rọ̀. Ṣùgbọ́n tó bá wù kó fẹ́ kí n dẹ lóyún pé mi ì fún ẹ ní, mi ì fún ẹ ní, mi ò fún ẹ látẹ̀ńṣẹ́ ní ìsìn ìyẹn portfolio ẹ tí n bá di kò ní dáa fún ẹ bó ṣe létí ìró wà bá mi. Ikú òjijì ni ó pẹ́ bó ṣe létí ìró wà bá mi. Ebi gántà ojú ló ṣe é sí, ibo lójú ló ṣe é sí mi wà. Ebi gántà ojú ló ṣe é sí. Wọ létí ìró wà lo ẹ̀yọ́nú fún mi. Ẹ wo ẹ̀rí, ẹ wo bí ojú ẹ̀ sálẹ̀, ẹ̀rí bó ṣe létí ìró. Wọ létí ìró wà bá mi. Ó ní kú síbi aṣọ ẹgbẹ́ wa. Wọ́n máa fẹ́ ṣàgbé lórí Facebook kan yìí ni. Bó mo gbójú ló ṣe é sí tèmi gan sí sórí kí mo kọ yìí, ojú ló ṣe é sí. Bàbá yìí má fọ́ nìkan. Ẹ wo bí ojú ẹ̀ bó ṣe dúdú mi ìsàlẹ̀. Ìwọ létí ìró wà bẹ́mi lórí social media. Ah, àní fún wa lórí social media o. Ẹ try láti máa respect àwọn àyàláyà yín tẹ́ bá rí yín. Olórí bu in our entertainment, we be building it for years. Èmi ló sọ pé òun build. Ẹ̀yin àárí lára yín náà ṣáàrí lára yín ni. Ọ̀rọ̀ náà dùn yẹn tí ń ké àbí ẹ má sunkún. Máa farabalẹ̀ block yín bì. Máa farabalẹ̀ block yín bì. Ó dàbọ̀. Bye.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.